It's so cute. And it's dark. I think it's dark. I'm so serious.
See, the very first day I saw you, my spirit has been.
Ó bá àwọn èèyàn ṣe ṣùgbọ́n.
Oh, fine.
Jẹ́ àlọ́ bá náà.
Lọ bá báwo? Ká lọ bá báwo? Ó ṣe bí ló ṣe àwọn eléyìí. Jà lọ.
Jẹ́ àlọ́ bá ṣe bó ló like ẹ̀. Mi ò gbọ́ kó sọ rí pé o like ọkùnrin.
Eh, maybe because it's the first guy tó máa attract me.
Jẹ́ àlọ́ bá.
Ìyẹn ò ní ká lọ bá o. Ká lọ bá báwo? Jẹ́ ká máa lọ jù. Ọlọ́pàá máa ti ń ta ọjà fáwọn gorilla báyìí.
Báwo ló ṣe mọ̀?
Ṣó ti gbàgbé pé ọmọ kọmíṣánná ni?
Pẹ̀lẹ́ o. So kò bá yẹn ṣe pẹ̀lú ló ṣe.
Sorry.
Sorry, what happened?
I didn't know.
You didn't know? Sorry about that. Oh,
Thank you.
Oh my God. Oh, let's go. Mose já lọ, Mose. Mose, Mose, já lọ, Mose.
Ṣe yín sìn tẹ́ fẹ́ korí mọ́ládé.
Mi ò tẹ expect.
Kí lẹ pè lẹ́ẹ̀kan yẹn náà?
Next thing à ń sọ̀rọ̀, mo dẹ̀ rí pé o ti.
Ẹ̀ ń fẹ́ yín náà.